Ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mi yíyáyíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Ọba tọ́lá rẹ̀ mi yíyáyíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Ọba tọ́lá rẹ̀ mi lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ o. Ọba tọ́lá rẹ̀ mi yíyáyíyá. Gbogbo ènìyàn, ẹ bá mi gb'Olúwa ga.
Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Máa jọba lọ, Olúwa.
Máa jọba lọ, Olúwa o. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Máa jọba lọ, Olúwa. Ìjọba tá kò lè rọ̀ lóyè. Alágbára tá kò lè ṣẹ́gun ni ó. Ìjọba rẹ̀ dùn mọ́ wa yéye o. Ó máa jọba lọ, Olúwa.
Oyígíyigì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin mọ̀ lólógo jùlọ.
Oyígíyigì o, alágbàwí ẹ̀dá, alákòóso ọ̀run, ẹ̀yin mà lólógo jùlọ.
Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá.
Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Jésù alágbára ńlá ńlá. Ó jókòó lórí ìtẹ́. Ẹ wo adé orí rẹ̀. Ẹ wo adé orí bàbá. Jésù alágbára ńlá ńlá.
Jésù yóò, Jésù yóò, ìwọ lólógo dídán, ìwọ lólógo dídán, ìwọ lólógo jùlọ.
Jésù yóò, Jésù yóò, ìwọ lólógo dídán, ìwọ lólógo dídán, ìwọ lólógo jùlọ.
Mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé, mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀, mo wo ibi tí mo dé. Gbogbo ògo ló yẹ Bàbá.
Mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé, mo wo bí tí mo ti bẹ̀rẹ̀, mo wo bí tí mo dé. Gbogbo ògo ló yẹ ọ́ bàbá, gbogbo ògo ló yẹ ọ́ Gbogbo ògo ló yẹ ọ́ Gbogbo ògo ló yẹ ọ́ bàbá.
Bàbá. Bàbá. Àsùnláyọ̀ àjíláyọ̀ mo fògo f'Olúwa. Mo jí láyọ̀ bàbá mo dúpẹ́ o. Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀
bàbá mo dúpẹ́ o.
Ó gbé ògo wá sí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ńlá. Aládé ògo. Aládé ògo.
Ó gbé ògo kárí ògo.
Ó gbé kárí ògo.
Aládé ògo máa wọlé.
Ọba ayérayé káàbọ̀.
Ó gbé ògo kárí ògo.
Ọlọ́run ológo jùlọ.
Aládé ògo máa wọlé.
Káàbọ̀ sáàrin wa o. Aládé
Aládé ògo.
Ọba àwọn ọba o.
Aládé ògo.
Alátìlẹ́yìn wa ni ó ṣe. Ó gbé ògo kárí ògo. Aládé ògo máa wọlé. Káàbọ̀ sáàrin wa o.
Ó gbé ògo
kárí ògo. Aládé ògo máa wọlé. Aládé ògo. Aládé ògo. Aládé ńlá. Aládé ògo. Aládé ògo.
Dá mi sí èmi yọ̀ níwájú rẹ̀. Gbogbo ẹni wo èmi ò jẹ́ ní ilẹ̀. Títí láyé lèmi ó máa yọ̀ ọ́ Jésù. Pẹ̀lú Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára.
Ó dá mi sí, èmi yọ̀ níwájú
Ó yọ̀ níwájú rẹ̀.
Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀.
Rárá o.
Títí láyé lèmi ó máa yìn ọ́ Jésù.
Bàbá àgbà.
Oyin Olúwa, Olúwa dára.
Bàbá rere. Ó dá mi sí, èmi yọ̀ níwájú rẹ̀ o. Ó gbé mi ró, èmi ò dẹ́ni ilẹ̀. Títí ayé ni ó máa yìn ọ́ o Jésù. Oyin Olúwa, Olúwa dára. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ayé rẹ mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Nítorí pé ìwọ dá mi sí, ìwọ dára sí mi, ìwọ ṣe ohun ńlá, ohun ayọ̀ nínú ayé mi nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ ó tún ṣe ohun ńlá, ohun ayọ̀, ohun rere ńlá nínú ayé mi ní ọjọ́ tòní ní ọ̀tun. Mo sọ pé mo ṣe gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbé ọ ga, mo yìn ọ́ lógo, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ lọba tó dá mi sí nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Ìwọ ló tún dá mi sí títí òní olónìí. Ìwọ ló tún ṣe ohun ńlá nínú ayé mi ní ọjọ́ tòní. Bẹ́ẹ̀ ni àní ìwọ ó tún ṣe ohun àrà tuntun, àrà rere, ayọ̀ tó ga tó tayọ tó lékè jùlọ nínú ayé mi ní ọ̀tun ní rere ní ọjọ́ tòní. Àìbẹ̀rẹ̀ láti ìsìn lọ, ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Èyí fún gbogbo ọ̀nà tí wọ́n bá ṣe ra lọ́ba tó gba ìyìn rẹ lógo nínú ayé mi, èyí tí wọ́n tún tẹ̀síwájú, èyí tí wọ́n tún jẹ́rìí agbára rẹ tún yìn rẹ lógo ní ọ̀tun nínú ayé mi lẹ́ẹ̀kan ṣe, nípasẹ̀ orin, nípasẹ̀ ohùn rẹ, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, nípasẹ̀ ìdarí àti ìkọ́ni rẹ ní àwòrán yìí nídàájí. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ọmọ ṣe Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ìyìn ògo ni fún orúkọ rẹ Bàbá. Gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, ìyìn ni fún orúkọ rẹ tó bí wọ́n ti gún wà láàrin wa. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. A sì tún wà nínú orí kìíní Rúùtù yẹn kan náà. So a wà nínú àwọn ẹsẹ̀ tí ó parí orí kìíní yẹn. So a kà láti ẹsẹ̀ 19 títí dé 22, ìyẹn 19 títí dé 22. Mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì lọ títí wọ́n fi dé Bẹ́tílẹ́mù.
Bẹ́ẹ̀ ni àwọn méjèèjì lọ títí wọ́n fi dé Bẹ́tílẹ́mù.
Ó sì ṣe tí wọ́n dé Bẹ́tílẹ́mù,
Ó sì ṣe tí wọ́n dé Bẹ́tílẹ́mù,
gbogbo ìlú sì dìde nítorí wọn.
Gbogbo ìlú sì dìde nítorí wọn.
Wọ́n sì wí pé, Naomi nìyí.
Wọ́n sì wí pé, Naomi nìyí.
Òun sì wí fún wọn pé, ẹ má pè mí ní Naomi mọ́.
Òun sì wí fún wọn pé, Ẹ má pè mí ní Naomi mọ́.
Ẹ má pè mí ní Mara.
Ẹ má pè mí ní Mara.
Nítorí tí Olódùmarè hùwà kíkorò sí mi gidigidi.
Nítorí tí Olódùmarè hùwà kíkorò
Mo jáde lọ ní kíkún.
Mo jáde lọ ní kíkún.
Olúwa sì tún mú mi padà bọ̀ wá ní, Olúwa sì mú mi padà bọ̀ wá ilé ní òfo.
Olúwa sì mú mi padà bọ̀ wá ilé ní òfo.
Èéha ṣe tí ẹ̀yin fi ń pè mí ní Naomi?
Èéha ṣe tí ẹ̀yin fi ń pè mí ní Naomi?
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Nígbà tí Olúwa ti jẹ́rìí tì mí.
Olódùmarè sì ti pọ́n mi ní ojú.
Olódùmarè sì ti pọ́n mi ní ojú.
Bẹ́ẹ̀ ni Naomi padà wá àti Ruth.
Bẹ́ẹ̀ ni Naomi padà wá àti Ruth.
Ará Moabu, Aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀,
Ará Moabu. Aya ọmọ rẹ̀ pẹ̀lú rẹ̀.
Ẹni tí ó ti ilẹ̀ Moabu wá.
Ẹni tí ó ti ilẹ̀ Moabu wá.
Wọ́n sì wá sí Bẹ́tílẹ́mù.
Wọ́n sì wá sí Bẹ́tílẹ́mù.
Ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barle.
Ní ìbẹ̀rẹ̀ ìkórè ọkà barle.
Amen.
Amen.
So ẹsẹ̀ Bíbélì ń sọ fún wa nípa ìpadàbọ̀ Naomi sí ìlú Bethlehem ti Judah. Nígbà tí wọ́n padà bọ̀, kété tí wọ́n wọ ẹnu ibodè ìlú yẹn, pé tí wọ́n wọnú àbálé àbá ìbẹ̀rẹ̀ ìlú, àbáwọlé ìlú, gbogbo àwọn ènìyàn tí wọ́n rí Naomi, wọ́n bẹ̀rẹ̀ sí pariwo wípé Naomi ti wọlé. So gbogbo yẹn wá dìde láti lọ pàdé rẹ̀, láti lọ yọ̀ mọ́ wípé ó kú ọjọ́ mẹ́ta. A rí pé bí gbogbo ìlú ṣe dìde tí wọ́n lọ yọ̀ mọ́ tó láti kí wípé káàbọ̀ olóríire. A rí pé Naomi yarí mọ́ wọn lọ́wọ́ wípé kí wọ́n má pè òun ní kíni o, Naomi mọ́, ṣùgbọ́n kí wọ́n má pè òun ní Mara. A sọ fún wa pé lánàá wípé Naomi, òun náà ni ìtumọ̀ rẹ̀ ní wípé kíni, ayọ̀, ìdùnnú, oríire, ìgbéga àti àṣeyọrí gbogbo. Ṣùgbọ́n Mara, òun ni à ń pè ní ìkorò, orí burúkú àti òṣì. Ìyẹn gbogbo tí ò dáa, òun là ń pè ní Mara, nǹkan tó bá ti jẹ́ kí ìkorò. Ṣùgbọ́n nǹkan tó bá ti jẹ́ ayọ̀, tó bá ti jẹ́ ohun ìdùnnú, òun là ń pè ní kíni o, Naomi. So ó wá ní kí wọ́n má pè òun ní adùnmọ́, ṣùgbọ́n kí wọ́n máa pè òun ní ìkorò. Kí nìdí? Nítorí pé kíni, ó ní òun jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun rere, òun jáde pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ ìbùkún, òun jáde pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, òun jáde pẹ̀lú ọkọ, òun jáde pẹ̀lú àwọn ọmọ. Ṣùgbọ́n nígbà tó òun padà wá, òun padà wálé ní òfo. Yẹn pé láì ní kankan pa, òun ti padà wálé. Ìyẹn pé tó bá jẹ́ wípé Ruth òun náà bá pinnu rẹ̀ lọ́kàn rẹ̀ láti tẹ̀lé wá ni, ẹgbẹ́ Naomi nìkan ni ó bá wá lọ́wọ́ òfìfo. Ó wá sọ̀rọ̀ kan, ó ní kíni, ó ní Olúwa ló hùwà kíkorò sí òun. Ìyẹn Olódùmarè hùwà kíkorò sí òun, ó sì ti ṣe sí òun, ó sì ṣe ibi sí òun. Màá fẹ́ bi wá léèrè, Ṣé lóòótọ́ ni Olúwa hùwà kíkorò sí Naomi àti ìdílé rẹ̀? Kì í ṣe lóòótọ́. A rí wípé kí ni Olúwa hùwà kíkorò sí Naomi, ṣùgbọ́n Naomi sọ wípé kí ni Olúwa hùwà kíkorò sóun, nítorí pé kí ni nígbà tó jáde kúrò nínú ìlú rẹ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ọrọ̀, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun rere ló fi jáde, ṣùgbọ́n nígbà tí ó padà wá, a rí wípé kí ni kò ní kankan mọ́. Pé kí ló fà tí ò fi ní kankan mọ́? Kí ló fà tó fi pàdánù gbogbo tó ní nígbà tó jáde, àti ọkọ àti ọmọ rẹ̀? Nítorí pé kí ni ó kúrò níbi tí Ọlọ́run fi sí, àti òun àti ọkọ àti àwọn ọmọ rẹ̀ àti gbogbo tí wọ́n ní. Yẹn pé yàtọ̀ sí pé ó kò níbi tó òun fi tí Ọlọ́run fi wọ́n sí, gbogbo tí wọ́n ní náà wọ́n tún ṣe kí ni wọ́n tún kó kúrò níbẹ̀ lọ síbi tọ́lọ́run ò fi wọ́n sí. Ìyẹn jẹ́ number one. Number two, kí ni wọ́n tún wá, ibi ni wọ́n tún wá lọ? Wọ́n tún wá lọ síbi tí Ọlọ́run kì í gbé, ibi tọ́lọ́run kò láyè níbẹ̀, ibi tọ́lọ́run kì í kò nà ní pẹ̀pẹ̀, ibi tọ́lọ́run kò kọbi ara sí, ibi tọ́lọ́run kì í wò, ibẹ̀ ni wọ́n tún ṣe kí ni wọ́n tún lọ. Number three, a rí i pé kí ni nígbà tí wọ́n tún lọ, wọn ò tún béèrè fún ìdàpọ̀ Ọlọ́run nínú ìrìn àjò wọn. Wọ́n gbéra, wọ́n lọ nínú ìmọ̀ àti èrò ara wọn. A rí i pé èyí ló mú kí Naomi kó pàdánù gbogbo tí ó ní àti gbogbo àwọn ènìyàn rẹ̀, yẹn ọkọ àti àwọn ọmọ rẹ̀. Ṣùgbọ́n lónìí, ó sọ wípé kí ni Olúwa ló hùwà kíkorò sí òun. Èmi àti ẹ lónìí, ṣé àwa náà a máa ka ẹ̀sùn sí Ọlọ́run lọ́rùn? Ṣé o máa ka ẹ̀sùn sí Ọlọ́run lọ́rùn? Ṣé èmi náà sì máa ka ẹ̀sùn sí Ọlọ́run lọ́rùn wípé Olúwa burú sí mi, Olúwa ò dára sí mi, Olúwa hùwà kíkorò sí mi, Olúwa ṣe tí ò dára sí mi, Olúwa gba nǹkan mi lọ́wọ́ mi? Ṣé èyí máa kà sí lọ́rùn? Ṣé ìwọ náà máa ka ẹ̀sùn sí Ọlọ́run lọ́rùn? Ayọ̀ ti gbàgbé ni o ò dídà ti kẹ̀sùn sọ́lọ́run. Ó yẹ kó rántí ni asá ti kọ́ wípé Ọlọ́run kì í ṣe ibi, ire ní mọ́ sí nígbà gbogbo, ire ní mọ́ sí ní gbogbo ọjọ́ àti ní gbogbo òrèdóòrè. Ọlọ́run ò mọ nǹkan tí ń jẹ́ ibi. Lóòótọ́ òun ló dá wọn, ṣùgbọ́n kì í ṣe ibi, ire ní mọ́ ṣe. Ìwọ àti èmi, kálukú wa ló yẹ ká kíyèsí ara wa. Ibo la wà? Ibo ló yẹ ká wà? Number one, ibi tá a wà, ṣé nípa ìfẹ́ Ọlọ́run ni, àbí nípa ìfẹ́ tara wa, àbí nípa ìfẹ́ ti ènìyàn, àbí nípa ìfẹ́ tènìyàn lọ́rùn, àbí nípa àsojúràn? So àwọn ìbéèrè tó yẹ ká kọ́ bẹ̀rẹ̀ wa nìyí. Ètò tó wá dàbí rẹ̀, ṣé a bẹ Ọlọ́run láti dá sí àwọn ibi ẹ àwọn ìrìn àjò wa àti àwọn nǹkan tá à ń ṣe, àbí bóyá pé ibi tí a wà, ṣé a bẹ Ọlọ́run pé kó darapọ̀ mọ́ wa? Naomi àti ọkọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀, àwọn ẹnì kankan nínú wọn, wọn ò béèrè fún ìdàpọ̀ mímọ́, wọn ò béèrè fún ìfarahàn Ọlọ́run nínú ìrìn àjò wọn. Wọ́n tún wá dé ìlú Moabu, wọn ò tún wá ojú rí Ọlọ́run, wọn ò tún gbé ìgbésẹ̀ wípé kí ni kọ́lọ́run kó tó darapọ̀ mọ́ wọn. Wọ́n ṣe fàájì títí wọn, wọ́n jẹ́ ayé títí wọn bó ṣe wù wọ́n, ní ìrètí wípé kí ni àwọn bọ́ lọ́wọ́ gbogbo tí ń jẹ́ ìyàn, àwọn ò ní jìyà, àwọn ò ní mọ̀ọ́sì títí tí ọjọ́ tó ló fi mú kí ìyàn kó kúrò ní orílẹ̀ Bethlehem ti Juda. Gbọ́ mi, kí ni tó wá ṣẹlẹ̀ sí wọn? Ìtò burú jù yàn lọ olóṣè kí ni o lọ ṣẹlẹ̀ sí wọn, pàápàá jùlọ Naomi. Naomi gẹ́gẹ́ kò bá kú ní ìlú yẹn, ṣùgbọ́n Ọlọ́run mọ̀ fàyè sílẹ̀ pé kí Naomi kó má kú ni, kó lè bá ṣe kí ni, kó lè bá kọ́ àwọn mìíràn lẹ́kọ̀ọ́, kó lè bá múròyìn wá fáwọn mìíràn, káwọn mìíràn kó lè kẹ́kọ̀ọ́. Tí Naomi bá kú lónìí, gbogbo ẹ̀kọ́ tá à ń kọ́ yìí, èyí tọ́lọ̀ fi ń yé wa yìí, àbàtí náfààní àti kọ́ àbàtí náà yé wípé kí ni kò kìí ṣe ìdùnnú Ọlọ́run àti ìwúrí Ọlọ́run wípé ká mọ kúrò níbi tí ọba fi wá sí. Èyí tó bá burú bẹ́ẹ̀ ni pé ó tún wá lọ sílẹ̀ àbọ̀rìṣà, àwọn àbọ̀rìṣà, ibi tọ́lọ̀ ò ṣe kiri tí ò tiẹ̀ ti pé kọbi ara sí wọn. Ó kúrò nínú ìjọ Ọlọ́run, ní àwùjọ àwọn ọmọ Ọlọ́run, ó lọ darapọ̀ mọ́ àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ ti pè àwọn ọmọ burúkú, àwọn amugbó, àwọn olè, àwọn onírọ́, àwọn ọ̀mùtí, àwọn tó jẹ́ pé kí ni Ọlọ́run ọ̀kájò lọ́lọ́ darapọ̀ mọ́, jẹ́ pé àti ilé ògùn kan bọ́ sí ilé ògùn kan ni, àti ilé aláwo kan bọ́ sí ilé aláwo kan ni, àti ẹgbẹ́ ẹ̀ ti pè àti inú ẹgbẹ́ òkùnkùn kan bọ́ sínú ẹgbẹ́ òkùnkùn kan ni, àbí ó lọ darapọ̀ mọ́ àwọn tó jẹ́ pé kí ni àwọn ò fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé ìrètí àti agbára wọn, ṣùgbọ́n ènìyàn ni wọ́n fi ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára wọn, bí kí wọ́n mọ̀ sọ pé àwọn ìgbẹ́kẹ̀lé ìran wòlíì, Àbí àwọn ìránṣẹ́ Ọlọ́run lóríṣiríṣi dípò Ọlọ́run. Yẹn ní pé kí ni àwọn ọmọ wá dípò kí wọ́n wá ojú rere Ọlọ́run, á rí i pé ojú rere èmi ni wòlíì, pásítọ̀ àti àwọn ìran ni wọ́n mọ̀ wá káàkiri wípé kí ni káwọn fi mọ ìṣòro ayé wọn, káwọn fi mọ ìyẹn táwọn ó rí àti ìgbésẹ̀ táwọn ó gbé. Ọ̀rọ̀ darapọ̀ mọ́ ọ̀rọ̀ àwọn èèyàn bá wọn, kò sí àní-àní, Ọlọ́run yóò ṣe kí ni, yóò fọwọ́ lẹ́rán, yóò mọ wò ọ̀ràn, kò ní rí tiẹ̀ rò. Nítorí wípé kí ni o ti lo ọgbọ́n ìmọ̀ àtòyè rẹ, o ti jẹ́ kó di mímọ̀ fọlọ́run wípé kí ni ọgbọ́n jùlọ, olóye jùlọ, wípé Ọlọ́run kò ní pàtàgbára láti yọ àti láti dáàbò bò ọ́ nínú ìṣòro rẹ nígbà tó sáko nínú kíni. So àwọn tí máa ń gbẹ̀yìn rẹ̀ òun ni ìtọ́sọ rẹ̀ sí Naomi yìí. So nígbà tó bá rí bá tán, ẹnìkọ̀ọ̀kan wà máa fẹ̀sùn kan Ọlọ́run wípé yóò máa wá wàwí tí ò nítumọ̀ sí Ọlọ́run wípé Ọlọ́run ó dá òun lóró, Ọlọ́run burú sí òun, Ọlọ́run hùwà kíkorò sí òun, Ọlọ́run pọ́n òun lójú, Ọlọ́run fìyà jẹ òun. No, Ọlọ́run ò fìyà jẹ ọ́, ìwọ ló ṣe kíni, ló fìyà jẹ ara rẹ. Yóò dára fún yín. Tí wọ́n bá fìyà jẹ ara rẹ, Ọlọ́run ò lè fìyà jẹ ọ́. Tí wọ́n tọ́ bá pọ́nra rẹ lójú, Ọlọ́run ò lè pọ́n lójú, nítorí pé Ọlọ́run kì í pọ́n yàn lójú. Nítorí wípé kí ni kí ọmọ bá jẹ ọ́, kí ọmọ bá jẹ mí, kí ọmọ bá jẹ ẹnìkọ̀ọ̀kan wa lọ́fà tó jẹ́ pé ní òrè dòrè lọ́lọ́run fi kọ sí wa wípé kí ni ohun tó ń fẹ́ ká ṣe nìyí, bòun sì ó fẹ́ ká rìn ní kí ọmọ bá jẹ wa, kójú ọmọ bá pọ́n wa, ká má bàa bọ̀ sínú ọwọ́, ká má bàa bọ̀ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni kà. Ìlú ọlọ́pàá tó fi sọ fún wa pé kí ni ká máa gbàdúrà láì sinmi àti násàrè nígbà gbogbo ní ọ̀sán àti lóru, ká má jẹ́ kí ọ̀rẹ́ wa láti gbàdúrà, ká má ṣe fi àyè sílẹ̀ fún Sátánì àtijọba òkùnkùn àní láti tàn wá jẹ, láti bọ́ sínú pápá àtàrí kérekére. Nítorí pé kí ọmọ bàjẹ́ wa, kójú ọmọ bá pọ́n wa ní gbogbo wọ̀nyí. Mẹ́sùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ dípò èyí yóò ṣe kí ni, yóò sọ wípé tọlọ́run lélẹ́yìn. Àwọn kẹtẹ̀ tó ní àwọn ìwà búburú kan, ọ̀n bọ̀ mọ̀ ń bọ Ọlọ́run kọ̀yà ní 20 ọdún, 30 ọdún, kọ̀bá àmọ́ yà ní 110 ọdún sísìn. Níwọ̀n bàtọ́nà bá sọ wípé dúró, jókòó, tí ẹni kò ṣe kí ni o, kò jókòó, kò ṣe kí ni o, kò sì dúró níbi tó ní kò dúró sí. Òun tó ní kò jókòó, tó ní kò dúró, ó sá mọ̀ pé èèyàn mú, ó sá mọ̀ pé kí ni bẹ́ẹ̀ ti pé wàhálà ń bẹ, ó sì mọ̀ pé ìṣòro ń bẹ, ó mọ̀ pé gbogbo nǹkan le koko, ṣùgbọ́n ó ní kó ṣe kí ni o, ó ní kó dúró. So kí ló tó lè dúró tó wá sí kí ni tó ń sá lọ, ibo ló ń sá lọ? Amen. Ẹ má sì ṣe ká jẹ́ni tó ń sá kò níwájú Ọlọ́run, nítorí pé tó bá sá kò níwájú Ọlọ́run, èyí tó ṣẹlẹ̀ sí Naomi náà ni ó padà ṣẹlẹ̀ sí ọ. Kò sẹ́ni tó sá kò níwájú Ọlọ́run tí kò ní sunkún kàn, nítorí pé kí ni kéṣe tó bá ti sá kò níwájú Ọlọ́run, Sátánì inú tiẹ̀ mọ́ dùn, ayọ̀ rẹ̀ mọ́ kún láti sọ wípé kí ni òun rí àǹfààní láti lè wọlé sọ́la. Ìdó tí ẹ ti ní pé kí ni kó wọn jí ọrùn, kó wọn ba ayé rẹ̀ jẹ́, kó wọn rún ayé rẹ̀ ṣàkàṣàkà, kó ṣe báṣubàṣu. Ètò tó wá dàbí ẹni wípé kí ni kété tó bá ti mọ̀ wípé kí ni tí Ọlọ́run ló ṣe, Ọlọ́run ló sì gbẹ́kẹ̀lé, Ọlọ́run bá rìn, á rí pé kété tí àǹfààní bí tí ń bá ti yọ báyìí, ojú ẹsẹ̀ yóò ṣe gbogbo rẹ̀ láti rí wípé kó wọn jẹ gbẹ ẹ̀mí rẹ̀ pátápátá ni, kó wọn jẹ ọrùn pátápátá, kó wọn sì mẹ́tò pé ó ti mọ̀ wípé láàrin ìṣẹ́jú kan sí ìkejì tó bá ronú pìwàdà, tó bá padà ké pe Ọlọ́run, Ọlọ́run ṣetán láti gbà ọ́. So kó tó di pé ó ronú pìwàdà, kó tó di pé kí ni ó ké pe Ọlọ́run, kó tó di pé yóò rò sì sí wípé láti wá ojú rẹ̀ Ọlọ́run, òun wà ti múra, òun wà dúró wípé kí ni kó wọn bà ayé rẹ̀ jẹ́ pátápátá, kó wọn sì pa ọrùn pátápátá. Èyí ló ṣẹlẹ̀ sí Naomi àti kí ni bẹ́ẹ̀ ti ń pè ọkọ rẹ̀ àti àwọn ọmọ rẹ̀ méjèèjì. Èmi àti ẹ, ẹ má sì jẹ́ ká sá kúrò níwájú Ọlọ́run, ká wá máa fi ẹ̀sùn kan Ọlọ́run. Nígbà tá a bá sọ wípé kí ni máa kọ́ rẹ̀ kọ́ rẹ̀, máa rèrè kórè, máa ṣe kí ni ẹ ẹ ẹ ẹ ẹ ẹ má jẹ́ onírọ́, má jalè, má jẹ́ ẹni tó ṣe kí ni tó ń ṣe ojú kòkòrò sí nǹkan mẹ́ni kejì, tó ń lagídí. Ó ti gbà, má gbàgbé wípé kí ni níta ní kọ́ mọ́ ṣe yẹn tó ń ṣe yẹn, ọlẹ́ ọ̀pọ̀ wà lẹ́yìn ẹ̀yìn tí ó sì níyẹn kò lè gbé ọ, wàhálà ni ó dà sí ọ lágbádá. Tó bá da wàhálà sí ọ lágbádá tán, èwo ló tà mọ́ sọ pé nìkan burú àbẹ́ nìkan fẹ́ràn rẹ̀? Èyí ni máa ń fà á tó jẹ́ wípé ẹ bá rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wọn ò ṣetán láti darapọ̀ mọ́ mi àbí láti máa bá mi ṣe tí wọ́n sọ pé kí ni ìkà ni mí, ọ̀dájú ni mí, mo burú. Èmi ò ṣèkè, mi ò sọ̀dájú mẹ́. Òótọ́ ọ̀rọ̀ ni ò sọ pé ká mọ́ sọ òun, ẹni tí a sọ fún ní ọgbọ̀ tí ò ní gbà. Nígbà tí àǹtí mọ̀ sọ wípé kíní yìí o, kì í sọ̀nà o, mọ́ tọ́ o, mọ́ gbàbẹ̀ o, wọ́n déjì rẹ o, Tó lo tí kunkun, tó ṣe bẹ́ni tí ọ̀gbọ́n tí mò ń sọ, tó lọ ṣe ọwá di wàhálà tán, ọwá ní kí n mọ sáré káàkiri, èdè fi mọ sáré káàkiri. No, nítorí fi mú tó fi kọ̀ tó fi gbà, ó túmọ̀ ní pé ó lè yanjú ara rẹ ló fi lọ tọrùn bọ́. Sọ ti tẹ̀mí ní pé kí n mọ wọ́ọ̀rọ̀ nǹkan sí kíni kọ́ mọ yí nínú wàhálà yẹn. Nígbà tó bá yí nínú wàhálà yẹn, tí wàhálà yẹn tó bá sí kíni, tó bá fojú rẹ rí gudugudu méje yàyà mẹ́fà, tó bá dijọ́ mi, ọ mọ̀ pé ibi tó bá yẹ kéèyàn fọwọ́ sí lèèyàn ṣe kíni o, lèèyàn fọwọ́ sí. Amen. Tó bá dijọ́ mi, ìròyìn ṣẹ̀ṣẹ̀ sọ fún ọ wípé ibi báyìí kì í ṣe kíni o, kì í ṣe ibi tí ó yẹ kó lọ, ibi tó yẹ kó lọ ni. Ìwọ fúnra rẹ ó ṣe kíni, ó mọ̀ wípé ibi tó yẹ kó lọ ni, ibi tí kò yẹ kó lọ ni. So ọ̀pọ̀lọpọ̀ gbà lọ́lọ́run kọ sí wa, mo sì máa ń tẹnumọ́ fún wa ní gbogbo gbà, ẹ má jẹ́ ká ti torí ìlàkọjá àbí ìdojúkọ tá a ní ká wá sọ wípé kí ni a máa lo agbárí ara wa láti wọ́nà àbáyọ, kò lè pé wa. Ẹkún ni máa já sí ní ìkẹyìn, gẹ́gẹ́ bó ṣe já sí ẹkún àti òfo fún Naomi. Gẹ́gẹ́ tẹlomi, irú tó ṣẹlẹ̀ sí ọkọ Naomi ló máa ṣẹlẹ̀ sí ìyẹn Alimeleki. Òun náà ni pé tẹlomi dípò kí ọjà ṣòfò, kò ní já ṣòfò, kí ni ọjà sí? Ikú. So ìdọ́ tó máa sì wípé ìwọ títí ẹ bá tún já ṣòfò, ó tún ní mọ̀sán ju ẹlòmíràn lọ, nítorí pé ẹni títí ẹ já sí kú nìsín, sọ fún mi bóòlù ṣe fẹ́ ṣàtúnṣe ọ̀nà rẹ̀, ó ti kú, ó ti kú, ó ti tán nìyẹn. Ṣùgbọ́n ẹni títí ẹ já ṣòfò òun, àǹfààní ń bẹ fún un láti padà padà síwájú Ọlọ́run, láti képe Ọlọ́run, láti wọ ojú rere Ọlọ́run, láti béèrè fún àánú àti ìdáríjì àti oore ọ̀fẹ́. So èmi àti ẹ lónìí, kí ni ohun tí à ń là kọjá? Kí ni àwọn ìṣòro tó dé bá mi? Kí ni àwọn ìṣòro tó dé bá ọ? Kí ni àwọn dojúkọ tí mò ń rí? Kí ni àwọn dojúkọ tó ń rí? Ohun àkọ́kọ́ tó ṣe pàtàkì fún ọ ní wípé kí ni? Wádìí ara rẹ, ìwọ gángan fúnra ara rẹ, ibo ló ti gbé kúrò níwájú Ọlọ́run? So tó bá ti wá rí ìdí ara rẹ, má jẹ́ kó ru ọ lójú, má ṣe wo tí ẹ̀gàn, tí yẹ̀yẹ́, tí ẹ̀sín táwọn èèyàn fi ọ́ ṣe láti sọ wípé kó padà síwájú Ọlọ́run. Naomi kò wo gbogbo ojú táwọn èèyàn mọ̀ fi wo, torí pé kí ni, gbogbo èèyàn ti mọ̀ ní ènìyàn ńlá, ènìyàn pàtàkì, ọlọ́lá, ọlọ́rọ̀ gbogbo. Ẹ wo bí a ní gbogbo ìlú sì dìde láti lọ pàdé Naomi nìkan láì ṣe ààrẹ orílẹ̀-èdè. Ìyẹn túmọ̀ sí wípé kí ni, Naomi ó jẹ́ ènìyàn ńlá kan nínú ìlú Bethlehem ti Juda. Ó jẹ́ olówó, ó jẹ́ ọlọ́lá, ó jẹ́ ẹni tó ní ọ̀rọ̀ rẹpẹtẹ, ó sì jẹ́ ẹni tí gbogbo ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ṣe mú yangàn. Ṣùgbọ́n nígbà tí gbogbo ìlú lọ pàdé rẹ̀, ó ní kí wọ́n mọ̀ pé òun ní adùnmọ̀, kí wọ́n mọ̀ pé òun ní ìkorò, nítorí pé kí ni, ó lo ọgbọ́n àti màtúnyẹ ara rẹ̀ àti òun àti ọkọ rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Wọ́n sọ pé àwọn gbọ́n ju Ọlọ́run lọ. Wọ́n ti torí ẹ̀ wọ́n lọ pàdánù gbogbo tí wọ́n ní. Lónìí, wọ́n wá jẹni tó jẹ́, ó jẹ́ ní òfo. Ìwọ náà, àkókò sì ń bẹ fún ọ, ìtọ́lọ́run fẹ́ kí èmi àti ẹ̀ka mọ̀ ní láti padà wá sílé. Naomi kò wo ojú táwọn yóò mọ̀ fi wò wípé òun tóun fún yẹn ní nǹkan, òun tóun bùn yẹn ní nǹkan, òun tóun kọ́lé fáwọn èèyàn lọ́fẹ̀ẹ́, òun tóun fáwọn èèyàn ní mọ́tò lọ́fẹ̀ẹ́, òun tó yẹ pé gbogbo àlọ́mọ́ á jẹ fáwọn ènìyàn, táwọn èèyàn bá ti ní ìṣòro, ọ̀dọ̀ òun ni wọ́n ń wá, òun sì ń dá wọn lóhùn, òun wà jẹ tí ọlọ́mọ sí kíni o. Kọ́kọ́kọ́ ẹ má bínú bẹ̀rù sẹ́ ní gáàrí lé kọ́ bá ṣe agolo bíntín. Òun náà wà jẹ́ pé kíni yóò sì lọ́ máa wá ibi tí ọmọ wọ̀ sùn. Ẹni jẹ́ pé ilé rẹ̀ barabara ni ó ṣe kíni ló tóbi. So gbogbo eléyìí Naomi rò tó fi ní kí wọ́n pè òun ní adùnmọ̀sùnmọ̀, kí wọ́n máa pè òun ní ìkorò. Naomi ọ̀wà tó wá wo gbogbo eléyìí, ìtìjú gbogbo ẹ̀ láti padà wálé. Èmi àti ẹ, ibo láti gbé kúrò níwájú, láti gbé kùnà kúrò níwájú, láti sàkó kúrò níwájú Ọlọ́run? Ẹ má sì jẹ́ ká ṣe kíni o, ká wo ìtìjú àti ẹ̀gàn tí ó wà níbẹ̀. Ẹ jẹ́ ká padà wá síwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká padà wálé láti wá sí kíni, láti wá wá ojú rere Ọlọ́run. Ẹ jẹ́ ká padà wálé láti wá sí kíni, láti wá bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn pẹ̀lú Ọlọ́run. Amen. Dìde dúró. Láti wá bẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn pẹ̀lú Ọlọ́run. Ẹ jẹ́ ká padà wálé láti wá sí kíni, láti wá bẹ̀rẹ̀, láti wá gba agbára ọ̀tun àti láti wá gba gbogbo tó ti sọnù mọ́ wa lọ́wọ́ ni, láti wá gbà padà. Nítorí pé nípa pípadà wá sí ọ̀dọ̀ Ọlọ́run, nípa tí darapọ̀ mọ́ Ọlọ́run padà, nípa bíbẹ̀rẹ̀ ìrìn àjò tuntun mìíràn pẹ̀lú Ọlọ́run, ìrètí sì ń bẹ fún wa Ìrètí sì bẹ fún kálukú, gbogbo tó ti sọnù yẹn kó tó gbà padà, nítorí pé kíni? Ọlọ́run ní ipá àti agbára láti dá ìkólọ rẹ̀ padà, nítorí pé òun ni ẹni náà tó dá ìkólọ Síónì padà fún, èyí tó sì dàbẹ̀ pé wọ́n lálàá. Èmi àti ẹ náà tá a bá padà wá sílé, ìyẹn sọ́dọ̀ Ọlọ́run, mo fẹ́ kí ó dá wa lójú wípé kíni, àbí kí n sọ báyìí, mo fẹ́ kó dá ọ lójú wípé kíni, gbogbo tó ti sọnù mọ́ lọ́wọ́, ó lè rí padà. Yẹn ni pé Ọlọ́run ṣetán láti dá gbogbo ìkólọ rẹ̀ padà, ṣùgbọ́n ohun tó ń retí látọ̀dọ̀ rẹ̀ ni pé kíni, ìlú ìbọ̀rìṣà, ilẹ̀ ìbọ̀rìṣà, àwọn ìlú àjèjì tó lọ yẹn, ó fẹ́ kó kúrò níbẹ̀, kó padà wá sọ́dọ̀ òun. Nítorí pé o ò lè lọ sí ilẹ̀ àbọ̀rìṣà kó o sọ pé òun retí ìbùkún látọ̀dọ̀ Ọlọ́run, kò lè ṣeé ṣe. Nítorí pé kíni, Ọlọ́run àti òrìṣà wọn kì í ṣẹgbẹ́. Ọlọ́run kì í wà níbi tí rúdurùdu bá wà. Nílẹ̀ àwọn abòrìṣà tó wà yẹn, nílẹ̀ àwọn òkùnkùn tó wà yẹn, Ọlọ́run ò lè bùkún ọ níbẹ̀, nítorí pé tó bá bùkún ọ níbẹ̀, kò lè ṣe ọ́ ní àǹfààní kankan. Ọlọ́run sì fẹ́ ṣe nǹkan tí ó kábàámọ̀ níbẹ̀, tí ó kábàámọ̀ bí. Ọlọ́run máa fẹ́ ní ẹ̀rí rere lórí gbogbo nǹkan tó bá ṣe. So ibo nílẹ̀ àbòrìṣà tó lọ? Ibo nílẹ̀ Móábù tí í ṣe ilẹ̀ àbòrìṣà tí èmi àti ẹ lọ? Kálukú ó wádìí ara wa, kó wá kúrò níbẹ̀, kó padà wá sílé gẹ́gẹ́ bí Naomi ṣe padà wá sílé. Ó sì rí wípé kíni, ìtó ti sọnù nínú ayé rẹ̀, ó padà rí padà. Gbogbo tó ti bàjẹ́ nínú ayé rẹ̀ yó padà sí kíni o, ní àtúnṣe padà. Ayé ló sì bẹ̀rẹ̀ sí ní fọhùn ògo tuntun. Nítorí pé kíni, Ọlọ́run jẹ́ Ọlọ́run tó dára sí àwọn tirẹ̀, ó sì jólóòtọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Ẹ gbọ́ tó wí ni, ó lóun fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ ọwọ́ rẹ̀ lòun kórìíra. Ó ní òun kì í ta àwọn tirẹ̀ nù lábẹ́ bó ti wù kí ó rí. Yóò dára fún yín. Ìyẹn ní wípé kíni, gbogbo ìgbà ló ń tẹ́wọ́ gba àwọn tirẹ̀. Kìkìdá pé kí àwọn tirẹ̀ kí iye wọn ṣí wípé kíni, àwọn ti ṣìṣe níwájú rẹ̀, kí wọ́n ṣàtúnṣe ọ̀nà wọn, ó bá tán. Ṣàtúnṣe ọ̀nà rẹ níwájú Ọlọ́run níbi gbogbo níbi tó bá ti kùnà níwájú Ọlọ́run, tó bá ti ṣìṣe níwájú Ọlọ́run. Ó sì rí wípé kíni, Ọlọ́run yóò bẹ̀rẹ̀ sí ṣe ohun tuntun ara rere nínú ayé rẹ. Ò ní sí lára àwọn tí ó máa sọ wípé ẹ má pè mí ní adùn mọ́, ṣùgbọ́n ìkorò. Èní sí lára àwọn tí ó máa sọ wípé ẹ má pè mí ní adùn mọ́, ṣùgbọ́n ìkorò. Ṣùgbọ́n wàá wà ní àwọn tí ó máa ṣe kíni, tí ó máa láyọ̀ láti máa fi ìgboyà sọ wípé kíni, ògo ni fún Ọlọ́run lókè ọ̀run torí pé mo jẹ́ adùn, èmi kì í ṣe ìkorò. Naomi sọ pé kí wọ́n má pè òun ní adùn mọ́. Èyí tí kò yẹ kó rí bẹ́ẹ̀. Gbọ́ mi, ẹ̀kọ́ yìí tó ń kọ́ wa lónìí wípé kíni, ká má sì jẹ́ ẹni tó ń sọ ìrètí nù. Àwọn tọ́lọ́run fẹ́ ká mọ̀ nìyẹn. Kété tẹ́mi àti ẹ bá ti ronú pìwàdà, padà wá sọ́dọ̀ Ọlọ́run, kúrò ní ilẹ̀ àjèjì tá a lọ yẹn, ilẹ̀ ìbọ̀rìṣà tá a lọ yẹn. Ẹ jẹ́ ká gbàgbọ́ wípé kíni, adùn tọ́lọ́run pè wá yẹn, adùn yẹn láti máa jẹ́ títí láéláé. A nídìí àti sọ ìrètí nù. Nítorí pé kíni, Ọlọ́run ló mú sọ ìkorò di adùn. Yóò sọ ìkorò ayé wa di kíni o, adùn. So mọ́ ti torí wípé o ti wà nínú ìṣòro, inú ìbànújẹ́, inú wàhálà, bínú làkọjá kan, ọ wá máa sọ wípé kíni, ìwọ kí wọ́n nìkan máa fi ojú rere wò ọ́ mọ́, kí wọ́n máa pè ọ́ lólórí rere mọ́, kí wọ́n máa pè ọ́ lólórí burúkú. No, no, no. Nígbà tó bá ṣe léyìí, òun wọ fúnra rẹ̀, ó tún pé ègún wàhálà àti ìdààmú mi sínú ayé rẹ̀ ni. Tó bá dọ̀la, máa tẹ̀síwájú nínú rẹ̀. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára rẹ lórí ayé mi, nípa ẹ̀kọ́ rẹ iyebíye tó tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti mọ̀ wípé, láti mọra mi gẹ́gẹ́ bí àyànfẹ́ rẹ, àti ẹni tó jẹ́ wípé kíni, ó jẹ́ adùn, ṣùgbọ́n tí ò ní jẹ́ ìkorò láyé àti láéláé. Àdúrà ọpẹ́ rẹ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tó dáa jùlọ, tó dára jùlọ, èyí tí wọ́n tó ti fi bọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n tó ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, èyí tí wọ́n tó fi sí mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, láti lè mọ ara mi gẹ́gẹ́ bí adùn, èyí tí ó sì máa jẹ́ adùn nígbà gbogbo, èyí tí ó sì ní jẹ́ ìkorò láéláé. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ìyìn ni fún orúkọ rẹ, Ọlọ́run atóbi jù. Mo gbórúkọ rẹ ga, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Èyí fún oore ọ̀fẹ́ àtàánú tí mo rí gbà, àní láti lè gbọ́ ohùn rẹ ní òwúrọ̀ yìí, àní láti lè gbọ́ ẹ̀kọ́ rẹ iyebíye ní òwúrọ̀ yìí, láti jẹ́ kó ti rí bọ̀ fún mi pé àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo, lábẹ́ bó ti wù kó rí, adùn lèmi ó máa jẹ́, èmi ò ní jẹ́ ìkorò, nítorí pé ìwọ jẹ́ agbára fún mi, ìwọ sì wà pẹ̀lú mi, ìwọ kò fi mí sílẹ̀, ìwọ kò ta mí lábẹ́ bó ti wù kó rí. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, ògo ni fún orúkọ rẹ, Ọmọ, ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. Ayérayé, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ Fún iṣẹ́ àṣepé ìgbàlà rẹ tí wọ́n tún ṣe ní ayé mi ní ọ̀tun, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ohùn rẹ tó mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà ọ̀tun rere èyí tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, láti mọ kórè ayọ̀, láti mọ kórè ìdùnnú lọ́pọ̀lọpọ̀. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, mo dá gbogbo ògo yẹn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yẹn padà sọ́dọ̀ rẹ, nítorí pé ìwọ nìkan ló tọ́ sí láti máa yìn. Ó ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ Ọlọ́run ayérayé, ẹ̀mí àwọn wòlíì mẹ́ta nínú ọ̀kan, àní fún gbogbo iṣẹ́ àṣepé ìgbàlà tuntun rere ayọ̀ mìíràn èyí tí wọ́n tún ṣe nínú ayé mi ní òwúrọ̀ yìí, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n ti fi kọ́ mi, nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n ti fi bọ́ mi ní òwúrọ̀ ní ìdáṣe, àní fún òun rẹ èyí tó tuntun mú mi gbọ́ ní òwúrọ̀ àti ní ìdáṣe. Ọlọ́run, ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Mímọ́. Mo mọ̀ lóore o Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, àní fún gbogbo tí ń ṣàṣepé ayọ̀ rere tuntun mìíràn èyí tí wọ́n tún ti ṣe ní ọ̀tun ní rere ní òwúrọ̀ nínú ayé mi, ní ìdájí ní òwúrọ̀ nínú ayé mi, àní nípa jípọ̀ mi ní ọ̀rọ̀ rẹ, nípa kíkọ́ mi ní ọ̀rọ̀ rẹ, nípa mímú mi gbóhùn rẹ. Ògo ló yẹ ọ́ Bàbá, ògo ló yẹ Ọmọ, ògo ló yẹ Ẹ̀mí Mímọ́. Mẹ́ta nínú ọ̀kan, gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, nítorí pé nípasẹ̀ ọ̀rọ̀ rẹ yìí, àní mo di ẹni tí ọmọ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà nípa agbára àti àṣẹ rẹ ní gbogbo àjò mi. Ìkórè ayọ̀ rere àní lọ́pọ̀lọpọ̀ ó di tèmi báyìí láti àkókò lọ. Àní mo di ẹni tí ọmọ kórè ayọ̀, àní kórè rẹpẹtẹ nípa àṣẹ àti agbára rẹ ní gbogbo ọ̀nà, nígbà gbogbo ọjọ́ gbogbo nínú ayé mi, nípasẹ̀ ọ̀rọ̀ rẹ tí wọ́n ti fi kọ́ mi, tó ti fi gbọ́ mi ní òwúrọ̀, nípa ṣíṣe àṣẹ àṣepé ìgbàlà nínú ayé mi ní ọ̀tun. Ògo ní fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún gbogbo ilẹ̀kùn oríire, gbogbo ilẹ̀kùn oríire èyí tí wọ́n ṣí fún mi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ẹ̀kọ́ ọ̀rọ̀ rẹ, fún gbogbo ìgbéga tí wọ́n jọ́kọ́ jẹ́ tèmi ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tó túmọ̀ sí wípé kí ni èmi ò tún jẹ́ ní ilẹ̀ mọ́ láé àti láláé, bí kò sí pé ẹni tí ó máa ga sí lójoojúmọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ọ̀run sí ayérayé. Mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ àtògo fún orúkọ rẹ fún gbogbo tí ṣe ẹ̀kún oríire, ìgbéga, àṣeyọrí, ayọ̀ èyí tí ìwọ Ọlọ́run ṣe fún mi àní ní òwúrọ̀ yìí nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti agbára rẹ àti àṣẹ rẹ, èyí tó fìdí rẹ̀ múlẹ̀ wípé àní láyé àti láéláé èmi ó máa ga sí lójoojúmọ́ ni, èmi ó máa pọ̀ sí níre lójoojúmọ́ ni, èmi ò ní wálẹ̀ mọ́ láéláé. Àní ògo mi yóò máa fọ̀hún ní gíga níbi gíga lójoojúmọ́ ni, ohùn mi yóò máa tókè nípa agbára àti àṣẹ ni. Ọmọ ṣe Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga o, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣe àní fún gbogbo lẹ̀kùn ayọ̀, lẹ̀kùn dùnú, lẹ̀kùn orí, lẹ̀kùn gbéga, lẹ̀kùn àṣeyọrí gbogbo èyí tí wọ́n ṣe fún mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ láti sọ mi jẹ́ ẹni tí ó máa lékè sá, àní tí ó máa ga, tí ó sì máa pọ̀ ní ọlá, ọrọ̀ àti ògo àti ìyìn. Ògo ni forúkọ rẹ Bàbá, ògo ni forúkọ rẹ Ọmọ, ẹ̀mí àwọn àgbà ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Amen. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, àánú àti oore ọ̀fẹ́ rẹ ni mo béèrè fún. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Níbo ni mo ti sàkólọ kúrò níwájú rẹ? Ibo ni mo ti ṣìwàwù níwájú rẹ? Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Fojú bàbá rere wò mí padà láti fi dá mi láre ní ọ̀tun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Ọlọ́run oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ni mo béèrè fún. Bàbá, ṣàánú fún mi. Ó yá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní níbo ni mo ti kùnà níwájú rẹ? Níbo ni mo ti ṣe búburú àdára níwájú rẹ? Láti orí tiẹ̀ mímọ́ rẹ wà nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, nítorí ìṣeun fẹ́ àánú rẹ tó wà tó láti ti lára yìí, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa, fi ojú bàbá rere tó mọ iye ọmọ, ó yá fi wò mí. Ó yá fi dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ó yá mú mi padà wá sílé. Ó yá tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀, àní tẹ́wọ́ gbà mí tọwọ́ tẹsẹ̀ sẹ́ ní orúkọ Jésù. Ó yá dárí gbogbo àṣírí àṣìṣe mi jì mí. Ó yá dá mi láre ní gbogbo ọ̀nà nínú àánú àti oore ọ̀fẹ́ àti ìṣeun fẹ́ rẹ tó wà tó dúró títí lálẹ́. Bàbá, ṣàánú fún mi. Ó yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Ó yá dá mi láre nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga tó dára jùlọ. Ó yá kó sì tẹ́wọ́ gbà mí gẹ́gẹ́ bí bàbá rere tó mọ iye ọmọ nípa àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ ti ṣe ìfẹ́ tó wà tó wà títí lálẹ́ ní orúkọ Jésù ọ̀run sí. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ àdára nípa mi rẹ́. Gbogbo àkọsílẹ̀ ibi nípa mi, gbogbo àkọsílẹ̀ àdára nípa mi, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, Ọlọ́run, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, fi pa wọ́n rẹ́ pátápátá.
Mo ti ṣàlàyé fún yín ìdí tá a fi ń gbàdúrà fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, sọ mí di mímọ́ pátápátá kí n di ẹ̀dá tuntun. Nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Ọlọ́run, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga tó tayọ jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì ni mo béèrè fún. Ọ̀yá àní fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi àdára gbogbo èyí tí a ti kọ nípa mi rẹ̀. Àní ẹ̀jẹ̀ Jésù Kristi èyí tó sàn ní Káfárì, Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run òun ayé o, ọ̀yá fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi èyí òkú kò lè jẹ gbogbo àkọsílẹ̀ àìdára ibi tá a kọ nípa ti tèmi, ẹ̀jẹ̀ Jésù àfi pa wọ́n rẹ́ nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ. Olóòrùn Ọlọ́run ayérayé, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ibi, gbogbo àkọsílẹ̀ àìdára, gbogbo tí ń ṣe ohun tá a kọ nípa tèmi níbi olówó ẹnikẹ́ni yòówù tá a ti gbé kọ Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa wọ́n rẹ́, ẹ̀jẹ̀ Jésù tó sàn fi pa wọ́n rẹ́. Nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, Bàbá, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Tí gbogbo agbára yìí tó fi ń jẹ́ Ọlọ́run ni Olúwa, bójú wọlé látòrí tẹ̀mí mọ́ rẹ wá nínú àánú àti oore ọ̀fẹ́ tó ga jùlọ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́. Àìláti orí mi jẹ́ àtẹlẹsẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́, ó yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mi di mímọ́. Ayérayé Bàbá o, ìwọ Ọlọ́run àtóbi jùlọ, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, ẹ̀jẹ̀ Jésù tó sàn ní Káfárì, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo. Ẹ̀jẹ̀ Jésù Kristi tó sàn ní Káfárì ṣe, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi ṣiṣẹ́ níwájú ènìyàn gbogbo, àìní gbogbo ọjọ́ ayé mi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mo béèrè fún náà, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, ó yá fi sọ mi di, fi dá mi láre ní gbogbo ọ̀nà àti níwájú ènìyàn gbogbo, fi sọ mi di mímọ́, ó yá fi pa gbogbo tí ṣàkọsílẹ̀ bí àtàdára tá a kọ nípa tèmi rẹ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní jẹ́ ẹni tí ó máa dá ọ lẹ́bi nípa àṣìṣe tí mo ṣe. Kí ni ó burú o? Amen. Nígbà tí ènìyàn bá ṣi ẹsẹ̀ gbé, tí wàhálà bá wá dé, yá máa sọ pé Ọlọ́run ní bẹ nídìí rẹ̀. Kí ni òun kì í dùn mọ́ Ọlọ́run nínú, ìmọ̀ múnú bí Ọlọ́run àti tán nìṣe. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi ní sí lára àwọn tí ó máa dá ọ lẹ́bi nígbà tí ó bá ṣe àṣìṣe tí wàhálà bá dé. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lójijì. Ayé rẹ̀ Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àìní gbogbo ọ̀nà mo fẹ́ mọ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi ò fi ní sí lára àwọn tí ó máa dá ọ lẹ́bi, àbí tí ó máa ka ẹ̀sùn sí Ọlọ́run, àìní nígbà tí mo bá la ìṣòro àbí ìdààmú kan kọjá, àbí nígbà tí mo bá ṣubú sínú àwọn àṣìṣe àti ìgbésẹ̀ búburú kan tí mo bá gbé. Bàbá, ṣàánú fún mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí. Èyí tí mo fi ní jẹ́ ẹni tí ó máa ka ẹ̀sùn sí Ọlọ́run, àbí tí ó máa rí ọ gẹ́gẹ́ bí aláìdára ènìyàn nígbà tí mo bá ṣẹ̀ṣẹ̀ gbẹ, tí mo bá ṣìwàwù níwájú rẹ̀, àyè tó di wàhálà, tó di agbá, tó di ogun sínú lára lágbóná. Olúwa ṣàánú fún mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àyè láti mọ jẹ́ ẹni tí ó ń ṣàwáwí, tó ń wáwí, tó ń wáwí jáde, àyè láti mọ jẹ́ ẹni tó ń ka ẹ̀sùn sí Ọlọ́run, àbí tó ń rí ọ gẹ́gẹ́ bí aláìdára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń lọ nígbà kejì, wò ó gbàdúrà yẹn dáadáa. Sọ́rí, ẹni tí è ka ẹ̀sùn sí Ọlọ́run, òun lẹni tí máa ń mọ àṣìṣe rẹ̀ láṣìṣe. Inú Ọlọ́run sì máa ń dùn sí irú àwọn ẹni bẹ́ẹ̀ débi wípé kíni, tí wàhálà wọn bá dé báyìí, Ọlọ́run máa tètè gbà wọ́n, máa tètè yọ wọ́n nínú wàhálà wọn. Nítorí pé wọ́n máa tètè mọ àṣìṣe wọn ní àṣìṣe, wọn ì bọ́ sínú ègún mìíràn, wọn ì bọ́ sínú ìbínú Ọlọ́run. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè máa mọ àṣìṣe mi ní àṣìṣe níwájú rẹ àti níwájú ènìyàn gbogbo, èyí tí mo sì máa béèrè fún ìdáríjì, tí sì máa ṣàtúnṣe ọ̀nà mi pátápátá, bọ́ sójú ọ̀nà òtítọ́ àti òdodo rẹ padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi, ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, gbé wọ̀ mí lójijì. Ó yá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ayérayé Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa mọ àwọn àṣìṣe mi ní àṣìṣe, àìríwájú àti níwájú ènìyàn gbogbo, èyí tí èmi ó sì lè máa wá ojú rere rẹ̀ àní lọ́nà tuntun, lọ́nà tó yẹ, nínú ọ̀nà tó bá fògo fún Ọlọ́run alààyè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Bàbá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Bàbá. Olúwa, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti òkè wá, àní mo béèrè fún Ọlọ́run Ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Àní èyí tí èmi fi lè máa mọ àṣìṣe mi ní àṣìṣe, èyí tó fi máa mọ gbogbo ibi tí mo ti gbé kúnlẹ̀, tí mo gbé ìwà dára níwájú rẹ̀ ní ẹni gẹ́gẹ́ bí àṣìṣe mi, èyí tí mo sì lè máa ṣàtúnṣe ọ̀nà mi níwájú rẹ̀ lọ́nà tó gbà tó bá fògo fún Ọlọ́run alààyè, àní láti máa wá ojú rẹ̀ àti àánú rẹ̀ padà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Àní èyí tí èmi fi lè máa mọ àṣìṣe mi ní àṣìṣe, èyí tí èmi sì lè máa bẹ̀bẹ̀ fún ìdáríjì ní òtítọ́ àti lódodo lọ́nà tó bá fògo fún Ọlọ́run alààyè, yá níwájú ènìyàn àbí níwájú Ọlọ́run alààyè. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, bàbá, gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ní ìgboyà àti ìtara àti ìwúrí láti padà wá sílé sọ́dọ̀ rẹ nígbà tí mo yè mi bá ṣí sáwọn àṣìṣe tí mo bá ṣe. Amen. Ẹ jẹ́ kí n sọ, kí ẹ jẹ́ kí n láyé wa. Àwọn olómìn tí wọ́n bá ti ṣìṣe, tí wọ́n bá ti hùwà búburú níwájú Ọlọ́run, tí wọ́n bá ti sọnù, nígbà tí wọ́n bá sì wípé, ah, àwọn ti sọnù níwájú Ọlọ́run, àti wá padà yẹn ìmọ̀ nira fún wọn. Bí àpẹẹrẹ, ẹlòmíì bóyá nínú ìjọ kan ló wà tó jẹ́ pé kí ni gbogbo kan Ọlọ́run sì ń gbàdúrà rẹ̀, ó wá kúrò nínú ìjọ yẹn bóyá nítorí ìdí kan àbí òmíràn. Tó bá wá lọ, tí Ọlọ́run bá sọ pé náà ìjọ tó ti kú yẹn, ibẹ̀ ló ti fẹ́ bá ayé rẹ̀ pàdé, só kọ́ lọ síbẹ̀, yóò máa wò wípé ibi tóun ti kú tẹ́ pé òun ti fa wàhálà bẹ́ẹ̀, àbí bóyá torí pé nígbà tóun wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀, bóyá ó lè má fa wàhálà bẹ́ẹ̀ o, ṣùgbọ́n nígbà tó wà bẹ́ẹ̀, ó jẹ́ nìkan tẹ́ pé sí ni ó jẹ́ olókìkí, gbogbo èèyàn fẹ́ràn rẹ̀, gbogbo èèyàn sì mọ́ yọ̀ mọ́, ó sì jẹ́ ẹni tí mọ́ ṣe nǹkan láti gbogbo èèyàn mọ́ gbọ́ ọlá fún, tó sì ní ọ̀pọ̀lọpọ̀ kan. Ó wá ti torí wípé àṣojú náà, bóyá ti pè kọ́mọ wá àrùn káàkiri, ó lọ bọ́ sọ́wọ́ àwọn gbájú ẹ̀, àwọn wòlíì èké, àwọn pásítọ̀ èké, wọ́n gba gbogbo tọwọ́ rẹ̀ tán. Ẹgbẹ́ nísìn, tá bá fẹ́ padà nísìn, kò ní kankan mọ́. Ìtìjú àti ìpadà yóò wà sí kíni, yóò wà fún. Amen. So ntí ó tiẹ̀ kó rí bẹ́ẹ̀, ó yẹ kó ní ìgboyà láti lè padà síwájú Ọlọ́run padà. Ọlọ́run sì ti láti dá gbogbo kóló rẹ̀ padà. So yóò mọ̀ wò wípé òun tó rí pé òun mọ́ gbé mọ́tò bọ̀gìnì wá sí church, ẹ pé òun mọ́ pààrọ̀ mọ́tò lójoojúmọ́ tó ń bá wá sí church, òun wà tẹ̀ tí ń fẹsẹ̀ rìn lọ church, ojú wo ni ó mọ̀ fi wo òun? Ṣùgbọ́n tó bá ní agbára àti ní ẹ̀mí mímọ́ nínú, ó ní ìgboyà àti padà wá sílé lọ́dọ̀ Ọlọ́run láti lè wá sọ fọ́lọ́run pé, Olúwa, mo ti sákó lọ, gbà mí tọwọ́ tẹsẹ̀, ṣàánú fún mi. So ìdí àdúrà yìí nìyẹn. Káwọ́ méjèèjì sókè, ẹlẹ́kẹta là ń lọ yẹn. Fi ìtara gbà, ó ṣe pàtàkì. Bàbá Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè máa ní ìgboyà láti padà wá síwájú rẹ̀, láti wá ṣàtúnṣe ọ̀nà mi, láti wá tún ìrìn àjò mi bẹ̀rẹ̀ ní ọ̀tun pẹ̀lú rẹ̀ nígbà tí mo bá ti rí, tí èmi bá ti ṣí sí àwọn àṣìṣe mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Olúwa, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ ní ìgboyà àti ìtara àti ìwúrí àní láti máa padà wá síwájú rẹ̀, láti máa padà wá sọ́dọ̀ rẹ̀ nígbà tí èmi bá ṣe nípa àwọn àṣìṣe àbí àwọn ìgbésẹ̀ kan tí mo gbé tí yóò fògo fún Ọlọ́run alààyè. Nígbà tí èmi bá ṣe àní nígbà tí mo bá rí rẹ̀, tí ojú mi bá là àní sí àwọn ìrìn àjò tí ò yẹ kí n tí mo rìn. Bàbá, agbára àti iná ẹ̀mí mímọ́ láti lè pọ̀ ní ìgboyà láti padà sórí agbéwọ̀ mi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, tí mi fi lè pọ̀ ní ìgboyà àti ìtara àti ìwúrí láti padà wá síwájú, Olúwa, gbé wọ̀ mí. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára mo fi gbé wọ̀ mí lójijì láti lè padà wá síwájú. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa fi gbogbo ọ̀nà, gbogbo ọjọ́ ayé mi kíyèsí ìrìn àjò mi níwájú rẹ̀, kíyèsí ìgbésẹ̀ mi níwájú rẹ̀ láti má lè sọnù. Kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè máa kíyèsí gbogbo ìrìn àjò mi, gbogbo ìgbésẹ̀ mi níwájú rẹ̀, kí n má bàa ṣe sọnù kúrò ní ojú ọ̀nà rẹ̀ àbí kúrò níwájú rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi.
Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè máa kíyèsí ìrìnàjò mi, ìgbésẹ̀ mi àti ọ̀nà mi gbogbo, àní láti má lè sọnù kúrò níwájú rẹ̀ àbí kúrò nínú ìfẹ́ rẹ̀. Ẹlẹ́dàá Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Ẹlẹ́dàá, kún mi fún agbára rẹ̀. Ẹlẹ́dàá, kún mi fún ẹ̀mí mímọ́. Ẹlẹ́dàá, kún mi fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Bàbá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún, Ẹlẹ́dàá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Láti òkè wá, Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní èyí tí èmi fi lè máa kíyèsí ọ̀nà mi àti ìgbésẹ̀ mi gbà gbogbo, àní láti má lè sọnù kúrò níwájú rẹ̀, láti má lè ṣubú kúrò níwájú rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí àti agbára rẹ̀, ó yá, gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà karùn-ún. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa fi gbogbo ọjọ́ ayé mi rántí rẹ̀, láti máa pè ọ́ sínú gbogbo tí mo bá ṣe, láti máa béèrè fún ìdàpọ̀ mímọ́ rẹ nínú gbogbo tí mo bá ṣe, láti má lè dá kankan ṣe lẹ́yìn rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa pè ọ́ sínú gbogbo tí mo bá ṣe, èyí tí mo fi ní jẹ́ni tí ó máa dá ohunkóhun kan ṣe láì ṣe rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Láti ọ̀gá Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà. Olúwa, gbé wọ̀ mí lójijì, èyí tí èmi fi lè máa rántí láti máa pè ọ́, àní sínú gbogbo tí mo máa ṣe, àní sínú gbogbo tí mo bá fẹ́ ṣe, àní sínú àjò gbogbo, èyí tí èmi fi lè máa dá ohunkóhun kan ṣe láì sí rẹ̀. Bàbá, ó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ gbọ́dọ̀, ó yá, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, gbé wọ̀ mí lójijì. Àní láti máa ṣe gbogbo nípa ìdarí àti ìtọ́ni àti ìkọ́ni rẹ̀, àní láì ṣe ohunkóhun, láti má lè ṣe ohunkóhun kan láì ṣe rẹ̀ sẹ́, àní láti máa rántí láti máa pè ọ́ sínú gbogbo tí mo máa ṣe. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹfà. Ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi máa borí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo agbára wọn, èyí tí èmi fi máa jẹ gàba lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti ọ̀tá àti gbogbo agbára wọn gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Ó yá, gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi jẹ́ alágbára àti aláṣẹ àti aṣẹ́gun aṣẹ́gun nínú rẹ̀, àní láti máa jẹ gàba lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo, àti gbogbo jẹ́ ọ̀tá àti gbogbo agbára wọn pátá. Ọlọ́run ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún. Ó yá, gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi jẹ́ alágbára nínú rẹ̀ àti aláṣẹ nínú rẹ̀, àní láti máa tẹ̀lé gbogbo tí ń jẹ́ ègún àti èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo àti ọ̀tá àti àwọn ibi àti gbogbo àti gbogbo ara wọn pátá. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Ó yá, kún mi fún agbára rẹ̀. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀. Agbára àti òkè wá ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Agbára àti òkè wá ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì, láti máa jẹ́ aláṣẹ àti alágbára àti láti máa jẹ gàba lórí gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ̀ àti ọ̀tá àti gbogbo agbára àti gbogbo iṣẹ́ mi gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára rẹ̀ sẹ́ láti Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà keje. Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọ̀nà mi, yá kí n mọ kórè ayọ̀ nínú gbogbo tí èèyàn máa ṣe, kí n mọ kórè ayọ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ọlọ́run, nínú gbogbo tí mo bá ṣe, kí n mọ kórè ayọ̀ níbi gbogbo yòókù kí n lè wà láyé, kí n mọ kórè ayọ̀, àní kí oore ayọ̀ gbogbo ó yá kó máa já sí ìrọ̀rùn fún mi láti mọ ṣe láì mú ìnira kankan dání. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹlẹ́dàá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ó yá, gbé wọ̀ mí lójijì. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe ó ní gbogbo ọ̀nà ní gbogbo ọjọ́ ayé mi, àní nínú gbogbo tí mo bá ṣe nígbà wọn gbogbo. Olúwa, kí n mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àìtọ́ náà ìṣẹ́kù pẹ̀lú agbára àti àtìlẹ́yìn Olúwa. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa, gbé wọ̀ mí lójijì. Àníkébé tí agbára nínú rẹ̀ ní gbogbo nínú gbogbo tí mo máa ṣe, àníkébé tí ní kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, àní gbogbo yòókù Kí n lè wà ní àgbáyé. Olúwa, àní kí n mọ kóòrè ayọ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, ó yá, kún mi fún agbára rẹ̀, èyí ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti mọ kóòrè ayọ̀ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, ní gbogbo ọ̀nà mi, nínú àjò gbogbo, ní gbogbo tí màá ṣe, níbi gbogbo yóò kí n lè wà láyé. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àní kí n bẹ̀rẹ̀ sí ní kóòrè ayọ̀ sí àní gbogbo ọ̀nà mi, nínú gbogbo tí màá ṣe, ní gbogbo ìgbésẹ̀ mi, nínú àjò gbogbo. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára, Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa, kún mi fún agbára rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ọ̀yá, gbogbo tí ń ṣe ọ̀run ṣe rere àti gbéga àti ìbùkún mi, ẹ ṣí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìjẹ́bọ pa ní àṣẹ lèmi ò dára bá o. Bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, pẹ̀lú àṣẹ àtagbára Ọlọ́run alààyè, mo wọnú májẹ̀mú Ọlọ́run alààyè lọ, èyí tó fi gbé ọ̀rọ̀ rẹ̀ tó kọ́ láfi kọ́ wípé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Gbogbo tí ṣe ọ̀run ṣe rere, ìgbéga àti àṣeyọrí mi gbogbo, ní orúkọ Jésù, ẹ ṣe fún mi. Ní orúkọ Jésù, àní ẹ ṣe fún mi. Gbogbo tí ṣe ọ̀run ṣe rere, ìgbéga, ìbùkún àti ayọ̀ àti ìdáláre àti ìṣelógo àyè gbogbo, ní orúkọ Jésù, ẹ ṣe fún mi. Àní orúkọ Jésù, ẹ ṣe fún mi. Nípa àṣẹ àti agbára Ọlọ́run, àní ẹ ṣí ní orúkọ Jésù Kristi. Mo pa láṣẹ ní, àní ẹ ṣí ní orúkọ Jésù Kristi. Àní mo pa láṣẹ ní, àní ẹ ṣí ní orúkọ Jésù Kristi. Àní bí ọjọ́ ìsìnmọ́, àní ẹ ṣí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ògo ayé mi, ọ̀yá, mọ́ tàn kó sì mọ́ fọ̀n tàṣẹ tàṣẹ tagbára tagbára. Ògo ayé mi, ọ̀yá, mọ́ fọ̀n kó sì mọ́ tàn kó sì mọ́ fọ̀n tàṣẹ tàṣẹ tagbára tagbára Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àbílẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èmi padà ṣe ni o, nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, àní ní orúkọ Jésù Kristi, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ rẹ̀ tó sọ̀rọ̀ ní Káfárì ni, ní orúkọ Jésù Kristi, ó yá, ògo ayé mi, ó yá, mọ̀ tàn, ó yá, mọ̀ fọ̀n, àní tagbára tagbára tàṣẹ tàṣẹ, ó yá, mọ̀ tàn, àní mọ̀ yọ tuntun. Àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, ògo ayé mi dà, ó yá, mọ̀ fọ̀n ògo, ó yá, mọ̀ fọ̀n níbi gíga, ó yá, mọ̀ tàn tuntun, ó yá, mọ̀ yọ tuntun, ó yá, mọ̀ gbilẹ̀ sí ju tàtẹ̀ wá lọ, ó yá, mọ̀ fọ̀n nínú mọ̀ fọ̀n tagbára tagbára tàṣẹ tàṣẹ, nípa àṣẹ àti májẹ̀mú àtagbára Ọlọ́run alààyè, pẹ̀lú agbára tó wà ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé, ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí ní fọ̀n, àní ju tàtẹ̀ wá lọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní yọ tuntun ju tàtẹ̀ wá lọ, ó yá, bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀ sí ní gbòòrò sí ju tàtẹ̀ wá lọ, àní bẹ̀rẹ̀ sí ní tàn fún mi ju tàtẹ̀ wá lọ, nípa àṣẹ àtagbára Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bí a ṣe ń palẹ̀mọ́ láti jáde nínú oṣù keje yìí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, èyí tí ó yẹ kó tó mi lọ́wọ́ tí ò tí tó mi lọ́wọ́ nínú oṣù yìí, mo pa láṣẹ ni, ní ànító àníṣẹ́kù, tèrètèrè, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Láti ìsinsìnyí lọ, bí ọjọ́ òní ṣe mọ́, gbogbo ẹ̀tọ́ mi tó wà nínú oṣù yìí tí ò tí tẹ̀ mí lọ́wọ́, tí ó yẹ kó tẹ̀ mí lọ́wọ́, èmi ọ̀dà alábàá ọ̀gbọ́n, mo pa láṣẹ ni ní orúkọ Jésù Kristi, bí ọjọ́ òní ṣe mọ́, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ tèrètèrè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bá a ṣe ń palẹ̀mọ́ láti jáde kúrò nínú oṣù keje yìí, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi gbogbo, èyí tí ò tí tẹ̀ mí lọ́wọ́ nínú oṣù yẹn kó tẹ̀ mí lọ́wọ́. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè, ọ̀yá, tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní nínú ọjọ́ mélòó tó kù yìí, àní láti sísìn lọ, gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi, àṣeyọrí mi, ìgbéga mi tó yẹ kó tó mi lọ́wọ́ tí ò ti tó mi lọ́wọ́, àní nínú àwọn láti bí àti sísìn lọ, ọ̀yá, àní tẹ̀lé-tẹ̀lé, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àṣẹ ni o, kì í ṣàbá ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Àní ẹ bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́, àní ẹ bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànwọ́, alátìlẹ́yìn fún mi láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, tá fi pàdé ara wa, àbí tẹ́ fi ṣe ìrántí kan, tẹ́ fi rántí mi ṣe rere, láti sọ mí di ògo ńlá, ògo ńlá àti ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti mọ mú gbogbo rere gbogbo mi wá sì múṣẹ, àti láti mọ mú mi ṣàṣeyọrí ohun rere. Ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹ̀yin olóore, aláàánú, olùrànlọ́wọ́, alátìlẹ́yìn fún mi, àní láti ibi mímọ́ wá, láti Síónì wá, gẹ́gẹ́ bó ṣe wà ní àkọsílẹ̀ nínú ìwé mímọ́. Ó Mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù Kristi. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí wá, àbí tí fi tọ̀ yín lọ, àbí tẹ́ fi pàdé ara wa, àbí tẹ́ fi rí ìrọ̀rí mi, tẹ́ fi ṣe yín yóò fi ṣí, àbí tẹ́ fi sí ìwé ìrántí kọ̀ mí, àní láti sọ mí di ògo ńlá, ètò ga tó tayọ tó lékè jùlọ tí ẹnì kan ò lè gbé pamọ́ àfi gbé bò, àní láti sọ mí di àní ẹni òkè tí ò lè wálẹ̀ mọ́, láti sọ mí di ogun láti ẹnìkan lè dojú wọlé pé wọ́n borí, àní láti mọ mú gbogbo ọ̀rọ̀ rẹ̀ mi wá sí ìmúṣẹ, àní láti mọ mú ìṣàṣeyọrí oore gbogbo ní orúkọ Jésù. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Ó yá, ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ní orúkọ Jésù, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní nípa àṣẹ àti agbára Ọlọ́run alààyè ni. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Nítorí pé tí Olúwa ní àti ẹ̀kún rẹ̀, ọ̀rọ̀ sọ̀tòdọ̀ Ọlọ́run sì ni. Àní orúkọ Jésù, ó yá, kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀. Nítorí pé Ọlọ́run gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju gbogbo orúkọ rẹ̀ lọ. Ó yá, kó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Àní kẹ́ bẹ̀rẹ̀ sí kàn mí lára láti mọ Jésù ayọ̀ mi fún mi. Nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin tẹ́ pera ní ayọ̀lẹ́nu adínára, adánilójú kan náà, afogunjani, ayọ̀ ẹ afinisùn, adánilẹ́jọ́, adánilẹ́bi, agbénidè fún ayé tẹ́ níbi gbogbo yòówù kẹ́ lè wà, tẹ́ kóra yín jọ nítorí ọ̀rọ̀ ayé mi. Nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun lélẹ́yìí wípé ẹ mú ẹ̀jẹ̀ ara ní àmuyó bí ọtí wáìnì dídùn, ẹ sì jẹra yín ní àjẹrun àti yín àti agbára yín gbogbo. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò, kẹ́ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara yín ní àmuyó bí ọtí wáìnì dídùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ara yín ní àjẹrun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin tẹ́ pẹ́ ní afogunjani, ayọ̀lẹ́nu anínára, adánidúró, àní apọ́nilójú, afẹnisùn, àní adánilẹ́jọ́, adánilẹ́bi, agbénidè, tẹ́ kóra yín jọ pọ̀ nítorí ọ̀rọ̀ ayé mi ṣe, tẹ́ yẹn ẹ̀ní jáwọ́, ẹ̀ní gbá, ẹ̀ní dẹ́yìn, ní orúkọ Jésù, mo pa ní àṣẹ o. Ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun lélẹ́yìí, ó ní ẹ mú ẹ̀jẹ̀ ní àmuyó bí ọtí wáìnì dídùn, ẹ sì jẹra yín ní àjẹrun àti ẹ̀yin àti gbogbo agbára yín pátápátá. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí mú ọ̀rọ̀ Ọlọ́run ní, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmuyó bí ọtí wáìnì dídùn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun ṣe wí. Àní ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun, àní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun ṣe wí. Ó yá, àní ẹ run dànù àti ẹ̀yin àti gbogbo agbára yín. Gbogbo ẹ̀yin afogunjani tẹ́ ẹ̀ sọ pé ẹ̀yin afogunjani ayé mi, àní ayọ̀ nínú adánidúró àti apọ́nilójú, afinisọ, adánilẹ́jọ́, adánilẹ́bi ayé mi, gbogbo yín pátápátá àti ẹ̀yin àti gbogbo agbára yín, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣòfò dànù, àní ẹ bẹ̀rẹ̀ sí ní run dànù, àní ẹ bẹ̀rẹ̀ sí fọwọ́ ara yín ṣe ara yín ṣe ní orúkọ Jésù Kristi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àwọn ọmọ ogun ṣe wí, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmuyó bí ọtí wáìnì dídùn, ẹ sì bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun àti ẹ̀yin àti gbogbo agbára yín báyìí, àní ẹ ṣòfò dànù láì kù síbi kan ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ògo, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún ìjẹ́rìí agbára rẹ láàrin wa ní ọjọ́ tòní. Ètò tó ń dàbí rẹ, bàbá, ju ti àtẹ̀yìnwá lọ, ju tòní lọ. Ọ̀yá, wàá túbọ̀ gba gbogbo ògo, wàá túbọ̀ jẹ́rìí agbára rẹ láàrin wa àti nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa jù bẹ́ẹ̀ lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára àti àṣẹ rẹ á túbọ̀ sọ̀kalẹ̀ ju bó sọ̀kalẹ̀ lọ, láti mọ kọ́ wa, láti mọ bọ́ wa, láti mọ fọ̀rọ̀ rẹ hàn wa, láti mọ mú wa mọ òtítọ́ àti ìfẹ́ rẹ nígbà gbogbo ní ọjọ́ ayé wa, kí ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ bó ti jẹ́ tirẹ̀ lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, gbogbo ògo ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ. Àní gbogbo ìyìn àtògo ni mo dá padà sọ́dọ̀ rẹ. Èyí fún títóbi rẹ, èyí fún agbára rẹ, èyí fún ìjẹ́rìí wà láàyè rẹ, èyí fún àṣepé ayọ̀ tuntun mìíràn tí wọ́n tún ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, èyí fún dára tí wọ́n dára sí ẹnì kọ̀ọ̀kan wa, èyí jẹ́ pé ìwọ tún ṣí àwọn fèrèsé ọ̀run ìbùkún ọ̀run sílẹ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa, tó sọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan wa dayọ̀. Ògo lórí orúkọ rẹ, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àtóbi jù, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èyí tí mo tún ṣe kéde ẹ̀kan sí ní òwúrọ̀ nídàájí wípé ọ̀yá àní má túbọ̀ gba gbogbo ògo bó ṣe gba gbogbo ògo lọ, má túbọ̀ gba gbogbo òyìnbó ṣe gba gbogbo òyìn, jẹ́ kí gbogbo ògo yẹn kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ. Ọ̀yá, ní orúkọ ti Jésù Kristi, àníṣe ìwọ agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, wà láàyè rẹ, títóbi rẹ, Olúwa, wá túbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ lọ, wá túbọ̀ fi hàn bó ṣe fi hàn, àìní nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Olúwa, kí ògo yóò túbọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tirẹ̀, á túbọ̀ ìkọ́ni, ìtọ́ni, ìdarí àti ọ̀run wa, ọ̀yá, á túbọ̀ fi bọ́ wa, á túbọ̀ fi kọ́ wa, á túbọ̀ fi darí wa tó àṣẹ wa lọ, àti àwọn tó bá àti wọ́n gbọ́ àti wọ́n wò wá, kí ògo yóò lásìkò jẹ́ tirẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lórí ayé kọ̀ọ̀kan. Ó ṣe torí pé èyí ti rí bẹ́ẹ̀ ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Bàbá mi àtọlọ́run mi, fún mi ní ìrànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ rẹ, ọba ayérayé. Bàbá mi àtọlọ́run mi tó ga jùlọ, fún mi ní ìrànwọ́ rẹ, ọba ayérayé o, kí lè ro ká gbogbo ayé Láìkú síbi kan ò lọ́la orúkọ rẹ̀. Bàbá tó mọyì ọmọ, bàbá mi àtọlọ́run mi, àtìlẹ́yìn lọ́jọ́ gbogbo fún mi nírànwọ́ rẹ̀. Ọba tí kì í dójú tì ní orí ó ka gbogbo ayé. Ọlọ́run àwọn ọlọ́run lọ́la orúkọ rẹ̀. Ayérayé Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo ìyìn ọlá la dá padà sọ́dọ̀ rẹ̀, gba ọpẹ́ àti ìyìn fún gbogbo rere ayọ̀ tí wọ́n ti ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo iṣẹ́ ìgbàlà tí wọ́n ti ṣe nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún gbogbo ìdè tí wọ́n ti já nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, fún àkọ̀tun agbára iná Ẹ̀mí Mímọ́ mi sí ọgbọ́n ìtìmọ̀ àṣírí rẹ̀ tí wọ́n ti gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa, láti mọ fọ̀ nínú ògo, láti mọ ṣe rere, láti mọ kórè ayọ̀, láti mọ tayọ, àti láti mọ ní ìgbéga ọ̀tun, láti mọ mú ìrẹ́rìn gbogbo àṣìṣe àmọ̀sọ̀ àrùkọ ṣe gba ọpẹ́ àti ìyìn. Agbórúkọ rẹ ga, àyàn lógo títí la ó mọ ìyàn lógo, nítorí pé ìwọ kò ní dẹ́kun àti mọ ṣe iṣẹ́ agbára iṣẹ́ ìgbàlà nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ rẹ Bàbá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró ju bá a ṣe mọ̀, ju bá a ṣe mọ̀ béèrè lọ, ó sọ̀rọ̀ wa dayọ̀. Ọ̀yá, àwọnú ìyanu ẹnì kọ̀ọ̀kan wa lọ, kálukú wa wọnú ìyanu rẹ̀ lọ, kálukú wa wọnú ìgbéga rẹ̀ lọ, kálukú wa wọnú àṣeyọrí rẹ̀ lọ. Àní torí pé Ọlọ́run jẹ́ Ọlọ́run, àní àwa sì jẹ́ ènìyàn rẹ̀ láti àkókò yìí lọ, nítorí pé òun ló wí bẹ́ẹ̀, ó ní ẹ ké pè mí, mo sì gbọ́ tiyín. Àwa ti ké pè ara rẹ̀, ó sì ti gbọ́ ti tiwa gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Láti àkókò yìí lọ, àní oore ọ̀fẹ́ tí Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ó ṣe wá ní ògo ńlá, ó ṣe wá lẹ́ni òkè, ẹnikẹ́ni ò tún dẹ́ni lẹ̀ mọ́. Àti àwa tí a wà níbí, àti àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, àní oore ọ̀fẹ́ tí Bàbá Mímọ́, ó dá wa láre ní gbogbo ọ̀nà, ó sọ wá di mímọ́. Àní ègún, èpè, májẹ̀mú, ọ̀ràn, ogun ọ̀tá àti agbára òkùnkùn kan kò ní pátágbá lórí ayé ẹnikẹ́ni nínú wa mọ́. Bẹ́ẹ̀ ni orí kò sì yí padà, gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje o. Hallelujah, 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 hallelujah. Ògo fún àlókè ọ̀run.